Ibikíbi tó o bá ti fojú kan fídíò yìí, gbìyànjú láti pín nígbà méje. Béèyàn bá la nǹkan kan kọjá, iyì rẹ̀ ní bẹ́kànyàn borí ẹ̀. Béèyàn bá rí ìjákulẹ̀, iyì rẹ̀ ní pé kó rí ìgbésókè padà. Bí nǹkan bá tán fún yàn, iyì rẹ̀ ní pé kí nǹkan yẹn padà kù. Mo ti rí àwọn èèyàn nínú ayé tí wọ́n la mẹ́wàá kọjá. Mo ti rí àwọn èèyàn nínú ayé tí ìṣòro ayé bò wọ́n mọ́lẹ̀. Mo ti rí àwọn èèyàn nínú ayé tí wàhálà ayé bò wọ́n mọ́lẹ̀. Mo ti rí àwọn èèyàn nínú ayé tí ìlà ìlọ ayé bò wọ́n mọ́lẹ̀. Mo ti rí àwọn èèyàn nínú ayé tí wọ́n ń la ìpọ́njú kọjá. Bíbélì mi sọ fún mi pé bí ẹkún wọn tilẹ̀ pẹ́ tó bẹ̀, bí ẹkún wọn tilẹ̀ pẹ́ tó bẹ̀, màrábà zida yada, bí ẹkún wọn tilẹ̀ pẹ́ tó bẹ̀, bí ẹkún wọn pẹ́ di alẹ́ kan, ó ní ayọ̀ wọn bọ̀ ní òwúrọ̀. Bó o bá ti fojú kan fídíò yìí, ẹ̀ẹ̀méje ní kó o pín. Mo ti sọ fún yín, make it a necessity pé bí n bá ti ń gbọ́ àdúrà, màá fi ránṣẹ́ sí àwọn ọmọ, sí ẹ̀gbọ́n, sí àbúrò. Iyì ẹ̀ ni pé kí ayọ̀ kó dé bá ìbànújẹ́, kí ìbànújẹ́ kó sì di ayọ̀. Iyì ẹ̀ ni pé kí ẹkún kó dé bá ẹ̀rín, kí ẹkún kó wá padà di ẹ̀rín. Ọ̀gá sàmí, ire ọjọ́ tó ti pẹ́, ó ti pẹ́ tó ti ń kànlẹ̀kùn ẹ̀, ó ti pẹ́ tó ti lọ ń submit visa. Bọ̀dá kan ń wò mí ń bẹ̀ yẹn, ìwọ ni ọ̀rọ̀ àṣẹ yìí ń bá wí. Bọ̀dá kan ń wò mí ń bẹ̀ yẹn, ìwọ lọ̀rọ̀ àṣẹ yìí ń bá wí. Ó ti pẹ́ tó ti máa lọ ń submit ẹ̀, ó ti pẹ́ tó ti máa lọ ń submit ẹ̀. Wọ́n lè má deny rẹ̀, wọ́n lè má deny rẹ̀, wọ́n lè má sọ fún ọ pé kò sọ́nà. Ó rí mú un láti ọdún tó ti pọ̀ sẹ́yìn. Báyìí ni Olúwa wí, Ọlọ́run àwọn àpọ́stẹ́lì, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaac, Ọlọ́run Israẹli, ó máa dáhùn ayọ̀ rẹ lójijì.
Àmín Jésù.
Ó máa dáhùn ayọ̀ rẹ lójijì.
Àmín Jésù.
Ó máa dáhùn ayọ̀ rẹ lójijì. Ibikíbi tó o bá ti fojú kan fídíò yìí, gbìyànjú láti pín nígbà méje. Ire ọjọ́ tó ti pẹ́, ìrànlọ́wọ́ ọjọ́ tó ti pẹ́, ó máa tẹ̀ ọ́ lọ́wọ́ lójijì.
Àmín Jésù.
Ire ọjọ́ tó ti pẹ́, àánú ọjọ́ tó ti pẹ́, ìlérí ọjọ́ tó ti pẹ́, ó máa tẹ̀ ọ́ lọ́wọ́ lójijì.
Àmín Jésù.
Ire ọjọ́ tó ti pẹ́, àánú ọjọ́ tó ti pẹ́, májẹ̀mú tó ti gbọ́ láti kékeré, ohun tí Olúwa lòun ó ṣe, ilẹ̀kùn tó ti ń kàn ti pẹ́, àdúrà rẹ ọjọ́ tó ti pẹ́, ìbéèrè rẹ ọjọ́ tó ti pẹ́, ó máa gbà á lójijì.
Àmín Jésù.
Ó máa gbà á lójijì.
Àmín Jésù.
Ó máa gbà á lójijì.
Àmín Jésù.
Ṣàgámù, ẹ kú ìmójúlọ́nà nírọ̀lẹ́ yìí. Ṣàgámù la máa wà nírọ̀lẹ́ yìí. A máa wà ní Ìkòròdú ní àárọ̀ ọ̀la. Máa gbàbẹ̀ díẹ̀ pẹ́ lọ́la. A máa wà ní Òṣogbo ní Sátọ̀dé. Ọ̀gá sàmí, ire tó ti pẹ́, màlẹ́ màzádà yàdà. Ire ọjọ́ tó ti pẹ́ tó ti pẹ́, àánú ọjọ́ tó ti pẹ́, tó bá ti ń fojú kan fídíò yìí, pín lẹ́ẹ̀méje. Olúwa yọ̀ǹda ẹ̀.
Àmín Jésù.
Olúwa yọ̀ǹda ẹ̀.
Àmín Jésù.
Olúwa yọ̀ǹda ẹ̀.
Àmín Jésù.
Psalm 20, ńgbà dé verse 3 or verse 4, ó ní kí Olúwa kó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Ó ní nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gba ẹni òró rẹ̀ là. Màmá sàmí, ire tó ti ń retí ẹ̀, ire tó ti ń retí ẹ̀, ayọ̀ tó ti ń retí ẹ̀, ìrànlọ́wọ́ tó ti fọkàn sí, lẹ́tà tó ti ń retí ẹ̀, físà tó ti ń retí ẹ̀, ìwé tó ti ń retí ẹ̀, oyún tó ti ń retí ẹ̀.
Ìbímọ tó o ti ń retí ẹ̀. Ah! Lẹ́tà ayọ̀ tó o ti ń ṣe ìrètí ẹ̀, lójijì ó máa dé bá ọ lójijì.
Àmín Jésù.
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 Wàá gba èrè ọjọ́ tó ti pẹ́.
Àmín Jésù.
Wàá gba àánú ọjọ́ tó ti pẹ́.
Àmín Jésù.
Kí Olúwa kó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ.
Àmín Jésù.
Láti ẹsẹ̀ kìíní ẹ̀, ó ní kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú. Kí orúkọ Ọlọ́run Jákọ́bù kó dáàbò bò ọ́. Ó ní kó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá, kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Ó ní kí ó rántí ọrẹ ẹbọ ọrẹ rẹ gbogbo, kó sì fi fún ọ gẹ́gẹ́ bí tinú rẹ. Ó wá ní kí Olúwa kó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Ẹnìkan wà níbí tó máa ṣàmì. Ìbéèrè rí ọjọ́ pípẹ́, ìkànlẹ̀kùn rí ọjọ́ tó ti pẹ́. Ó ti pẹ́ tó o ti ń béèrè, ó ti pẹ́ tó o ti ń wá kiri, ó ti pẹ́ tó o ti ń kànkùn, ó ti pẹ́ tó o ti ń ṣìpẹ̀ pé ó di ọjọ́ wo kí Ọlọ́run tó ṣe é. Àǹtí yẹn wà ń bẹ̀ yẹn, ó ti wojú Ọlọ́run fún ọmọ títí títí títí, kò tí ì bímọ. Ó ti wojú Ọlọ́run fún oyún, kò tí ì lóyún. Bọ̀dá kan wojú Ọlọ́run títí fún ìyàwó, àǹtí kan wojú Ọlọ́run títí fún ọkọ. Ó di àṣẹ lórúkọ Jésù. Ohun tó béèrè gangan, ẹni tó dá ayé àti ọ̀run, ó máa yọ̀ǹda ẹ̀ fún ọ.
Àmín Jésù.
Kò sí ní tó dàbí kí àdúrà ó gbà. Béèyàn bá gbà á, iyì ẹ̀ ní pé kó gbà. Béèyàn bá wá Ọlọ́run, iyì ẹ̀ ní pé kó rí. Béèyàn bá gbìn, iyì ẹ̀ ní pé kó.
Yorùbá Gbayì TV, ẹ máa share ẹ̀, kẹ̀dẹ̀ máa subscribe síbẹ̀, tòró gbayì púpọ̀.